Ọ̀rẹ́ ọba lórúkọ mi o. Kí ni tá a fẹ́ ṣàgbéyẹ̀wò lásìkò yìí? Kí ló fà á tí obìnrin lè fi kúrò nílé ọkọ? Ẹ gbọ́ mi dáadáa. Obìnrin tó ti marry, kí ni tó lè fà á tó máa fi di pé ó kúrò nílé ọkọ tí ò sọgbọ́n tó kankan tó fẹ́ dá sí, àfi dandan àfi kó kúrò nílé ọkọ? Ǹjẹ́ ẹ̀yin ti gbà á lérò rí, ẹ̀yin tẹ́ ẹ jóbìnrin, ní pé ah, kò sí ní tí mo fẹ́ ṣe, àfi kí n kúrò nílé bọ̀bọ̀ yìí? Ṣé ẹ ti rò ó rí ṣá, ẹ̀yin tẹ́ ẹ jóbìnrin? Bóyá ẹ padà wàá tún èrò yẹn rò padà pé ibo la wá ń lọ, ṣá máa kọ́ ọmọ lọ ni àbá máa kọ́ ọmọ lẹ̀ jọjọ́ ń dúró, ìyá ilé ọkọ ọmọ náà ni. Ṣé ẹ ti rò ó rí, ẹ̀yin tẹ́ ẹ jóbìnrin? Bẹ́ẹ̀ bá ti rò ó rí, ǹjẹ́ ẹ ti rò ó lọ́kàn yìí pé ẹ̀gbọ́n náà, kí ni tí ó lè mú mi tí máa fi kúrò nílé ọkọ mi ná? Ẹ gbọ́, kí ni tó lè ṣẹlẹ̀ tóbìnrin máa fi kẹ́rù tó máa fi lóhùn lọ, òun ò ṣe mọ́? Ẹ má gbàgbé pé kò sí nǹkan tí ó dùn tí ò kì í nídàkejì o. Kò sí béèyàn ṣe máa rìn torí òní mì lọ́rùn ẹni o. Kò sí bóyá máa fẹ́ máa jẹ dídùn dídùn tó, lẹ́ẹ̀kọ̀ọ̀kan èèyàn máa jẹ ìkorò, torí pé bí ilé ayé ṣe wà náà nìyẹn. The good, the bad and the ugly. Mẹ́ta yẹn náà ni àbópẹ́ mẹ́rin, mẹ́ta yẹn náà ni. Ugly yẹn ni mi wà lè láwa lè define dáadáa. Ẹ̀yin obìnrin, ọ̀rọ̀ kàn yín. Ẹ̀yin ọkùnrin náà, ẹ lè dá sí o. Bóyá ká sọ pé kí ni tíyàwó yín lè ṣe fún yín tẹ́ ẹ máa fi sọ pé láyé àfi kó kẹ́rù kó máa lọ? Bá a bá ní ká wò ó, oríṣiríṣi ni o. Èwo ni tí ń bẹ̀? Lára ẹ̀ ní violence, gbólóhùn asọ̀ eléyìí tó ń mú violence dání, tó jẹ́ pé ìjà àjàkú akátá débi tó máa mú kọ́kọ́ àtìyàwó kán máa kò dìmú, kán máa nọra wọn, tó máa gbára wọn gan, tọkọ máa máa nọ̀yàwó ẹ̀. Àwọn èèyàn sọ pé ó lè mú kí obìnrin kó fi ilé ọkọ yẹn lẹ̀. Tó bá tún lọ bòmíì, tó bá tún gbá ẹ lójú ńkọ́, ṣé wàá tún fi bẹ̀ẹ́ lẹ̀ náà ni? Nígbà bá yá wa kó lọ jókòó jẹ́ ìmàrímọ̀ ẹ yóò wá rí bímọ ni. Ẹ kò ṣe dandan àbí kò ṣe dandan kéèyàn bímọ ẹ. Wọ́n ní bí ọkọ bó bá ń wò ta, tàbí ká pé ìyàwó ẹ̀ ló ń wò ta, tó jẹ́ pé wọ́n ń jàlùbọ́sà ń gbòòrò, infidelity kọ́ lẹ̀ ń pè yẹn, kéèyàn máa ṣojú méjì, gbé dúdú gbé pupa. Ṣé ìyàwó obìnrin, ṣé ẹ lè torí ẹ̀kẹ́ fi lé ọkọ yẹn lẹ̀? Ọkùnrin tẹ́ ẹ̀ trust, tẹ́ pé bó bá dé báyìí, bẹ́ẹ̀ bá ṣèèṣì mú fóònù ẹ̀ báyìí, àmọ́ tẹ́yìn náà ń wá nú fóònù ọkọ yín o, ẹ̀ ti rí messages oríṣiríṣi. Ah, baby, owó tó send yìí ò ti, ah, baby kẹ̀, ta tún lè léyìí? Ó send 25,000 sẹ́nìkan lánàá, 50,000 ló tún fẹ́ send sẹ́ni ilé ní. Ẹ ti jọ sọ̀rọ̀ pé ẹ jọ lóòótọ́ ẹ ti bí ẹ ti, ah, ṣé ẹ lè torí ẹ̀kẹ́ kúrò nílé ọkọ yín? Ìyẹn wà ń bẹ̀ o. Wọ́n ní lack of intimacy, ṣé yẹn náà tó ṣó tó torí láti fi ilé ọkọ yín lẹ̀, pé àjọṣepọ̀ tó tó tí ò sí? Ṣé ẹ lè torí ẹ̀kẹ́ fi ilé ọkọ yín lẹ̀? Èyí tó bá kàn yín lẹ́ máa bá wa dá sí o. Èyí tó bá kàn yín ni ká ẹ máa mú, ẹ̀yin obìnrin. Kí ni tó fà á tẹ́ ẹ fi máa sọ pé ó tó, mò ń lọ ilé ọ̀dọ̀ wa, mò ń lọ ilé bàbá mi, tàbí pé mo fẹ́ lọ máa dágbé? Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ bá fi ilé ọkọ yín lẹ̀, single mother nìyẹn o. Ẹ máa dágbé, ẹ máa dáfà, ṣó tẹ́ yín lọ́rùn? A sì ń bọ̀ lórí ẹ̀yin single mother náà. Àwọn kan sọ pé bóbìnrin ò bá bímọ, bí ò bá tètè bímọ, ọdún kìíní, ìkejì, kẹta, ìkarùn-ún, ìkẹwàá nílé ọkọ, wọ́n wá ń gbà níyànjú pé ó ṣe lọ try ọkùnrin míì wò. Ṣàwọn yìí pé èèwọ̀ ni, kò gbọ́dọ̀ ṣe nílé ọkọ ẹ̀. Èèwọ̀ tó tiẹ̀ ju èèwọ̀ lọ ni pé kóbìnrin lọ máa gbé ọmọ ọba fọ́sùn. Èèwọ̀ ni. Ṣéèyàn lè torí ẹ̀ kéèyàn kẹ́rù kúrò nílé ọkọ, kóbìnrin kó má rọ̀mọ́ bí ní kíákíá? Ṣé ẹ lè torí ẹ̀ kẹ̀kẹ́rù kúrò nílé ọkọ, tàbí pé ẹ máa wò pé já máa wojú Olúwa, Ọlọ́run á padà ṣe anna? Ibo náà máa ń padà sọ̀rọ̀ ẹ̀ náà á ní anna àbí ṣáná náà ni àbí Àbí ta náà ló padà bímọ lárúgbó yẹn náà? Ṣáánà ni àbí ṣáánà ni? Àká Bíbélì ò jẹ́ kébi mọ́ lárúgbó. Ẹ bá ọ̀rẹ́ ọ̀dọ́ lẹ́yìn máa bímọ tí ẹ ní bí lárúgbó. Wọ́n ní owó, àìlówó tó tó, ìṣòro owó, ṣó lè mú yín kẹ́rù kò nílé ọkọ yín? Ìṣòro owó pé ọkọ ò fi bẹ́ẹ̀ lówó lọ́wọ́, olókùnmù struggle ni látìgbà tó ti bẹ̀rẹ̀. Ìgbà tẹ́ fẹ́ fẹ́ra yín, ó ṣàkànṣọ pé má worry, má worry, ó máa dá, ó máa dá, ó máa dá, ó máa dá yẹn náà lẹ́ fi ṣe mini introduction tẹ́ ṣe, lẹ́ fi ṣe engagement kékeré tẹ́ ṣe, yàrá kan lẹ̀ ń gbé, ó máa dá, ó máa dá. Ìwọ́de kẹrẹ́ lóhùn gbà tí n bá já síta, mo mọ iṣẹ́ tí mo lè ṣe, ṣùgbọ́n ilé ọkọ tí mo wà kò jẹ́ kí n lè ráàyè travel kí n lọ máa ṣiṣẹ́. Ṣé àìlówó lọ́wọ́ ọkọ yín ó lè mú yín kẹ́ ẹ kúrò nílé ọkọ yẹn, kódà kẹ́ ẹ ti bímọ, pé ẹ kàn di ẹrù yín jọ kan pé, "Olóyè, mò ń lọ, mò ń lọ, mò ń kúrò níbí ní tó ṣe tó ẹ jà ẹ ta o, ó láìkí yín bí"? Ṣùgbọ́n ṣàìlówó lọ́wọ́ ṣó lè mú yín kẹ́ ẹ kúrò nílé ọkọ yín? Ìwọ̀nba tẹ̀mí mú wá lè ní nìyẹn o. Mo wá fẹ́ kẹ́ ẹ bá ní fi kún, ẹ bá ní fi kún. Kí ni tó tún lè fà á tó lè mú yín tẹ́ ẹ máa fi kẹ́rù kúrò nílé ọkọ yín? Torí pé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ o. Àwọn obìnrin mi ń bẹ tó jẹ́ pé wọ́n kàn máa wò ó pé, ah, àwọn kan like ọkùnrin yìí mọ́ ni. Ó lówó o, kò ń ṣojú méjì o, kò nà wọ́n rí o, gbogbo nǹkan tó yẹ kó ṣe ló ń ṣe o, tàbí ká sọ pé púpọ̀ nínú nǹkan tó yẹ kó ṣe ló ń ṣe o, torí pé èèyàn ò lè ṣe gbogbo nǹkan tán. Ó tún jó ní sùúrù, kì í pẹ́ ń ta. Á kàn ní mi kàn like ẹ̀ mọ́ ni. Ṣáà lè sọ pé àìnífẹ̀ẹ́ nìyẹn? Àìnífẹ̀ẹ́ ọkùnrin yẹn mọ́ ṣó lè mú yín kẹ́ ẹ kẹ́rù kúrò nílé ọkọ yín? Ṣùgbọ́n ṣó ṣeé ṣe ṣá kéèyàn ti kọ́kọ́ nífẹ̀ẹ́ èèyàn kan tẹ́lẹ̀, kó tún wá dàrí méjì, kó ní, "Ah, mi ì nífẹ̀ẹ́ bọ̀bọ́ yìí mọ́ ṣá, ó kàn ti ẹ̀rùn sí mi ni"? Àwọn èèyàn kan wá sọ pé ó ti lẹ́yìn kan tó ń bá a tojọ́ ń ta ni, ó ti lẹ́nìkan tó ń bá a rojọ́ ń ta ni ni ò ṣe like ọkọ ẹ̀ mọ́. Kí ló dé tó jẹ́ pé ìfẹ́ ó kàn lè wá sópin lójijì lẹ́ẹ̀kan náà, láì ṣe pé ẹ tí ì kọra yín sílẹ̀ o, pé mi kàn like ẹ̀ mọ́, ó kàn rùn sí mi ṣá? Ah, ọkùnrin yẹn ó ti gbé. Torí pé bóbìnrin ò bá ti nífẹ̀ẹ́ ọkùnrin, wàhálà dé nínú ilé yẹn. Ah, ọkùnrin tiẹ̀ sì lè máa dọ́gbọ́n ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹran tí ń tá a gbé sọ níjẹjọ. Ṣùgbọ́n obìnrin tí ò bá nífẹ̀ẹ́ ọkùnrin mọ́ pẹ̀pẹ́, ah, yóò kàn sú ni. Bó wọṣọ kò ní mọ̀ wọ̀, bó jẹ́ wá ní ṣe inú pàṣàpàṣà báyìí, ó ti hàn ọrùn jù, ó dáa rárá. Ah, kí ló dé? Ẹ̀yin obìnrin, kí ni tó lè mú yín tẹ́ ẹ máa fi kẹ́rù kó nílé ọkọ? Ẹ jẹ́ á gbọ́ látẹnu obìnrin.
Ní tèmi, because ọ̀pọ̀ ìgbà o ò lè sọ bó ṣe ń ṣe ẹlòmíì, but ní tèmi, èmi rí i pé first thing tó lè jẹ́ kí n sọ pé mi ò ṣe mọ́ òun ni violence. Violence, mi mọ́ mi fẹ́ sọ ní Yorùbá, ká máa ní àìlágbọ́yé ara wa lọ́pọ̀ ìgbà.
Gbọ́n mi sí omi ò tó.
Gbọ́n mi sí omi ò tó, ẹ̀hẹ́, ká má gbọ́ra wa yé. Ah, ó jẹ́ nǹkan kan tó jẹ́ pé mi ò ń lè tolerate. Mi ì like disagreement, mi ì like ká máa jà, ká máa jà. So tí n bá ti rí i pé yẹn ti ń wọ̀ kó tó débi onílílù lásán, ah, bóyá ká tètè bára wa sọ, ṣá fẹ́ lọ fún counseling. Ìyẹn ni báwo la ṣe máa sọ counseling Yorùbá? Kọ́ bá wa dá sí i, káwọn tó mọ̀ jù wá lọ kọ́ bá wa dá sí i, kọ́ bá wa méjì sọ̀rọ̀, ṣá lè amend ẹ̀. Tíyẹn ò bá ti sí ń bẹ̀, tá a ti ṣe tí ò work, bóyá kó ní kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Tèmi nìyẹn. Nǹkan tí mo rí tó jẹ́ deal breaker fẹ́mi nìyẹn.
Violence ni wọ́n mú.
Violence, yes, mi ì lè tolerate ẹ̀ rárá.
Lẹ́yìn yẹn ńkọ́?
Ẹ lẹ́yìn yẹn, ìkejì ṣe ó ṣe é yà fún látọ̀nà. Ìyẹn lọ̀rọ̀ owó tẹ́ ẹ sọ. Ní tèmi ń tèmi ò ní nǹkan tí mo rí ní ibi tí ilé ayé dé ń sìn. Ọ̀pọ̀ ìgbà, òótọ́ ọ̀rọ̀ tá a kì í fẹ́ bára wa sọ lọ́pọ̀ ìgbà ni pé ìbálòpọ̀ àti owó ó pẹ̀lú nǹkan tó máa ń da ìgbéyàwó rú lọ́pọ̀ ìgbà. Yes, ó pẹ̀lú nǹkan tó máa ń da ìgbéyàwó rú.
Ìbálòpọ̀ àti owó.
Àti Ṣe rá àwọn nǹkan méjì yẹn, tá a bá lè ṣe é tó jẹ́ pé at least o ò lè rí 100%, but at least tí 70% tí ẹ bá sure àbí 60%, mo feel pé marriage àtúnṣe máa better díẹ̀díẹ̀.
Ìbálòpọ̀ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru.
Kò ní ìdí kó jẹ́, kò possible kó jẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ṣọ́rọ̀ mi yé yín?
Okay.
Kò possible kó jẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, but bóyá ìgbà tá à ń fẹ́ra, àwọn kan máa ń sọ pé wọn kì í bára wọn lò kó tó di pé wọ́n ṣe Ìgbéyàwó.
Lóòótọ́.
Yes, àwọn kan wà tó kì í ṣe.
Bó ṣe yẹ kó rí náà nìyẹn, kì í ṣe pé bó ṣe yẹ kó rí nìyẹn.
So tó bá jẹ́ onírú ẹ̀ ni, bóyá kẹ́ ẹ jọ sọ dáadáa kó tó di pé ẹ fẹ́ra yín wọlé. Kí ni, báwo ni wọ́n ṣe fẹ́ sí? Kí ni strength ẹ? Because wàá rọ́kùnrin kan tó jẹ́ pé everyday ló fẹ́ ìbálòpọ̀. Wàá róbìnrin kan tó jẹ́ pé everyday ló fẹ́ ìbálòpọ̀. Irú èmi ń sin aṣọ lọ́sẹ̀ tó kọjá, mi ò lè sùn tọkọ mi kó sọ pé àjà ara wa dẹ̀ yá wà lálàáfíà, àwa bára wa sùn oṣù 2, mi ò fẹ́.
Ah.
Bó ṣe rí fèmí nìyẹn.
Ẹ ṣé o.
Èmi ò fẹ́ bẹ́ẹ̀. So tí n bá rí pé ní tí mò ń bá rìnrìn àjò ìfẹ́ yìí, bóun ṣe rí nìyẹn, ah, my dear, a máa máa kíra wa lọ́ọ̀kan o. So ìyẹn ẹ̀kan, ẹ jọ discuss ẹ̀, ẹ jọ sọ kó tẹ́ra yín lọ́rùn.
Owó wa ń kọ́?
Tí owó yẹn, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá àwa obìnrin, owó ṣe pàtàkì. Kò sí bó ṣe lè sọ pé o ní owó tó, kò sí bó ṣe lè sọ pé o mọṣẹ́ ṣe tó gẹ́gẹ́ bí ọmọ obìnrin, o sì fẹ́ ná owó ọkọ ẹ̀. O fẹ́ gbowó ọbẹ̀, o fẹ́ gbowó oorun, owó ilé ò kàn mí, owó school àwọn ọmọ, bóyá mo support ni, bóyá o sanwó school, mo ràwé fáwọn ọmọ mi ni.
O ṣe.
Má fi ilẹ̀ fún mi pé kí n sanwó school àwọn ọmọ tí mo bí fún ẹ. It is irresponsible. Owó ilé kò kan ìyàwó ẹ̀ láti bá abẹ́ ronú owó ilé, except on some cases pé, ah, my dear, business ò lọ bó ṣe yẹ kó lọ o, wọn ò tí ì sanwó oṣù o, ó ṣe understand, but kò wá ṣe bí pé ó ṣẹlẹ̀ lọ́dún yìí, ó ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀. Ó máa sú obìnrin. Bọ́lá ń ṣe dá wa obìnrin, mú wá ni, mú wá ni, a máa gbowó yín, a máa ná ni. Àwọn ọ̀rẹ́ wa ń jáde, àwa náà káàtì ẹ̀ má lọ rẹ̀ bí wàá máa lọ rẹ̀. So àwọn ọ̀rẹ́ mi fẹ́ ṣe party ń sìn yẹn, Sister Làbákẹ́ pè mí o, mo fẹ́ ṣe birthday mummy mi, mo fẹ́ ra aṣọ party. Mo wá délé, ọkọ mi fún mi 10,000 owó aṣọ. Ah, èmi ò lówó orú yẹn o, èmi ò ṣe kinní kan. Ó tún di oṣù tó ń bọ̀, bóyá mo rí irun kan, mo fẹ́ ṣe irun ₦10,000, my dear, fún mi 5,000 ní owó irun, mi ò lówó orú yẹn. Kí wá ní kókó pé mo wà nílé ọkọ?
Ẹ, tó bá jẹ́ pé atẹ́gùn kan fẹ́ wá ní owó bá sáfẹ́rẹ́ tàbí pé iṣẹ́ iṣẹ́ bọ́.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé mo ti sọ láti bẹ̀rẹ̀ pé tí ó bá jẹ́ pé nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ tó bá wá fẹ́, tó bá ṣàjòjì ní time àbí nǹkan kan ṣẹlẹ̀, ó sáfẹ́rẹ́ lásìkò yẹn, obìnrin máa understand. Another thing tó tún ṣe kókó is kọkùnrin wà supportive. Tó o bá ń ṣiṣẹ́ oṣù, tó ń gbowó, tíyàwó ẹ̀ ń ta gàárì àbò ń ta bisikíìtì ń ta, bó jẹ́ 2,000 fún un sí business ẹ̀, torí irú ọjọ́ tó bá sáfẹ́rẹ́ báyìí ni. Kò ní ní irú, of course, àwọn àṣìtáni obìnrin kan wà, kọ́lọ́ má jẹ́ àpàdé wọn o. Kò ní ní irú obìnrin bẹ́ẹ̀ lára láti gbọ́ bùkátà lé nírú àwọn time bẹ́ẹ̀ yẹn. But ọkùnrin tó yẹ pé tó bá ti gbowó ẹ lẹ́yìn ẹ, mo ti ṣèyí tí mo lè ṣe o, èyí tó bá ṣe wọ́n kó ṣe yanjú èyí tó kù. My dear, Ọlọ́run má jẹ́ àrí wàhálà. Tó bá kán lẹ́sẹ̀, ò jẹ mí lówó o.
Ah.
Bóyá life ṣe rí ni.
Ǹjẹ́ ó fẹ́ dájú báyìí?
Bí life, a ní láti máa sọ òótọ́ fúnra wa. You have to be responsible. O ò lè gbọ́ gbogbo responsibility ilé tán. Àwa náà ò dẹ̀ ní jẹ́ liability lé ẹ lọ́rùn. But o gbọ́dọ̀ wà responsible. Jẹ́ kó mọrú ọkùnrin tó o jẹ́, jẹ́ kó mọrú bàbá tó o jẹ́, jẹ́ kó mọrú ọkọ tó o jẹ́. Tówó bá wà, fi mọ ilé. Jẹ́ kó rí i pé tí daddy bá ti lówó, ah, hey, mo mọ ọkọ ẹ̀gbọ́n mi kan tó bá ní owó, ìyàwó ẹ̀ ló máa dídí sọ fún mi, á ní, "À, ọkọ mi tún ti lówó lọ́wọ́, kí ló ṣẹlẹ̀?" Ó ló máa kọ̀ pé òun ni ó yá wọṣọ, pàdé mi ń bi báyìí. Gbogbo ohun tó nídìí inú ilé àti ohun tó nídìí ló máa rà.
Ẹ owó wà ní.
That is it. So tí ò bá sí, ìyàwó ẹ̀ máa mọ̀.
Ẹ ṣùgbọ́n
Ìyàwó ẹ̀ sọ pé tí ọkọ òun bá ti fi lè wálé, ó ní tọkọ òun bá lówó lọ́wọ́, ó lè pò òun sì pé, à, ó yá, ìyàwó mi, jẹ́ àpàdé ń bí báyìí. Ó lè ra bàtà mẹ́ta fóun. Ó lè ra gbogbo owó school àwọn ọmọ, everything tó bá ní ṣe ń gbà yẹn, á yanjú ẹ̀. Ó lè má wà kú 50, ó lè má ju 50,000 lọ l'account mọ́ àbá bàbá. Ìgbà yẹn lára wọn á wá balẹ̀, lọ́ máa jókòó jẹ́. So bọ́lá ń ṣe dá oníkálukú ò papọ̀, but in as much as a lè tẹ́ra wa lọ́rùn, ẹ jẹ́ ká máa gbìyànjú láti wà truthful.
Ṣé àìlówó lọ́wọ́ ọkùnrin ó wá tó torí fúnyàwó láti kẹ́rù kò lé ẹ̀?
Ó tó torí.
Ah.
Èmi lè má lè ṣe, but ẹni tó máa ṣe máa ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe rí fún èèyàn mi kan tó sọ pé tọkọ òun bá ṣe mistake ní girlfriend relationship tán.
Ah.
Irú èmi sì, tó bá ní girlfriend, kò kàn mí, olówó tó fẹ́ náà ni.
Ẹ wá bá a change orientation ẹni tó sọ̀rọ̀ ti bí yẹn. Torí débi tó máa tún fẹ́ lọ, á tún ní.
Bó ṣe rí kò sí
Ah, ṣé dẹ̀ǹdẹ̀wùrẹ̀ ló fẹ́ fẹ́ lọ́kàn tiẹ̀ ni?
So kò síbi tí ò ti ń ṣẹlẹ̀.